Kilarigbo Live TV.
Àyìndé Musiliu, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ àgbà. Ẹni bá ti jẹ́ èèyàn. Ọdún tí mo ti máa Àyìndé Musiliu Olúọmọ. Ó lé ní 20 years tí mo mọ Musiliu Olúọmọ. Ẹ̀yin gbogbo béèyàn bá ní nǹkan lọ́wọ́ kò ní tètè mọ ìyẹn lò àfi tó bá kú lọ́wọ́ ẹni o. Àyìndé Musiliu Olúọmọ Listi, ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí. Àìmọ̀kànmọ̀kàn ń dá lómi láàmú. Táyé lolúkọ ẹsẹ̀ jẹ́ ká fi yéra wa dáadáa. Wọn mọ nǹkan kan pa Èkó. Wọn ò dẹ̀ fi bẹ́ẹ̀ kàwé. Ṣùgbọ́n wọn ní school cert. Táyé lolúkọ ẹsẹ̀ mo lọ́mọ márùn-ún tó ti ka àwọn ìparí. Mo lọ́mọ tó jọ náà rẹ̀ mu tó ṣèjọba lọ́wọ́ tó jẹ́ member of the house. Ó wọlé àkọ́kọ́ 2019, 2023 ó tún wọlé ẹ̀ẹ́kejì. Ìyẹn kọ́ la bá bí. Mo lè sún mọ́jọba gan. Ètò l'Àyìndé fẹ́tò táyé lolú kọ́rẹ́sì tó fi ń fi bí sùn. Béèyàn bá jẹ́ lọ́sẹ̀lú ọ̀rọ̀ yìí ayé. Bàbá mi ń ṣètò ẹni tí mo fẹ́ràn dáadáa ni tó dẹ́ fẹ́ràn mi ni. Ṣùgbọ́n Alájẹ Súlè ikú dẹ̀ tí o tí n ti mọ látàyé alálùmọ̀lẹ̀ ni kò ṣe kó. Mo dẹ̀ mú Musiliu Olúọmọ, ṣùgbọ́n ní ìlú tiwa, ìlú tiwa ní má fi sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ bí ọmọ Èkó. Èjì ẹ̀mí kọ́ rẹ̀ sí kẹ́ẹ̀kẹ́ tí Àyìndé tí ní kí ọpẹ́ o. Oríṣiríṣi igi náà wà, igi ìrókò wà, ọmọ wà, afárá wà. Ibi tó bá dúró sí bábọ́ ní Yéṣu wò wọ́n tóbi ju igi ọ̀pẹ lọ. Even ìmí àmọ́ àga ju igi ọ̀pẹ lọ. Ṣùgbọ́n òun tọ́pẹ́ fi gbé lórí Àyìndé Musiliu ni màá sọ fún ẹ. Òun tọ́pẹ́ fi gbé lórí inú gbogbo igi. Bátẹ́gùn máa ń fẹ́ bí atẹ́gùn tó ń fẹ́ lọ́wọ́ yìí. Tó bá ṣe igi oko wẹ́ríwẹ́rí o. Igi ọ̀pẹ tátẹ́gùn bá dé, á mórí balẹ̀ fàtẹ́gùn, á ṣe báyìí. Bí ìjì bá jà, tó bá jà ní igi ọ̀pẹ, igi ọ̀pẹ á wọ́ báyìí. Tí ìjì bá tún lọ tán, igi ọ̀pẹ á tún dúró. Àwọn igi yòókù, wọ́n á dún gbọ́ngbọ́n. Bí ìjì bá bínú, á wú mí. Táwọn olùkọ́rin sì tó jẹ́ pé á gbẹ. Awú mi ti ní ti ní o. Igi ọ̀pẹ dẹ̀rẹ̀, à ń mẹ́pọ̀ ń bẹ̀. Gbogbo nǹkan oríṣiríṣi bàbá oníyẹsẹ̀fù láàrin lára ọ̀pẹ. Bá a ṣe rí dáadáa lára Àyìndé Musiliu. Mo ti ní ṣóò lónìí tẹ́lẹ̀. Agbá Àyìndé Musiliu sì ń gbọ́. Mo ní láti dówó padà torí gbogbo December, gbogbo ọjọ́ ìbí mi December 7 sí láti bí 14 years. Àyìndé 1 1 million ló máa ń fún mi. Ọ̀rọ̀ owó kọ́, òtítọ́ lèyí. Àyìndé Musiliu mi, sùúrù ni ó máa ní àtìsàkóso àtìsàkóso, sùúrù ní má báyìí wá o. Musiliu mi kò ṣe gẹ́gẹ́ ojú ẹni ìmàlà ẹni ìmàlà àríyá mi.
Igi ọ̀pẹ mo fẹ́ máa múlò ọmọ Gísà. Torí mo wà lọ́yà sáyìndé. Wọn ò ṣe rẹ́kọ̀dù kan rí kí má kàyìndé mú sí ìlú. Kò jọ rárá. Ìfẹ́ tó ń bẹ láàrin wa. Nínú constitution, tálẹ́nu kọ́ọ̀sì ọmọ òṣèbínú àìdòwú sí nínú olú ọmọ wọn ò mọ nǹkan kan pa ẹ̀. Ó ní constitution ni ló ń tẹ̀lé. Oníṣègùn èèyàn òun ni báàbí òun ni ọlọ́run òun ni ṣùgbọ́n lókè ó ní constitution ló ń tẹ̀lé. Àìdòwú sí ìlú tí ń bá parọ́ àdìgbò jáwé olú ọmọ. Ojú ẹni màlà rí tó, ojú ẹni màlà àríyànjú. Ọ̀rọ̀ yìí ò tọ́ sí lẹ́nu kọ́rẹ́nsì. Mo ti gàràfà 22 bàbá oníyẹ̀sùn mo fi búra. Ó tí mo pẹ́ lẹ́nu Àyìndé Musiliu. Àyìndé wà ń bí. Ó yẹ kí n ṣe láṣìírí ṣùgbọ́n kì í lè fi rárá sọ ni ó tọ́ sọ fún mi ni mò ń sọ. Wọn ò kí da Àyìndé Musiliu ọmọdé bí sí olórin ni mí. Bí bára wọn eléyìí náà tọ́ba wá sábò máa ń kí wọn máa ń gbowó. Ṣùgbọ́n olóṣèlú ni mí, mo lè sún mọ́jọba. Èmi kan ìjọba ni mí, mo lọ́mọ mbẹ̀, èmi ni mo ń kọ́ńtrò, èmi ni mo ń sẹ́tù ará àdúgbò, ará ilé, ará òde o. Kéèyàn tó di state honorable táyé lórúkọ rẹ̀ sí wàsápò ara mi. Ojú wẹ ní ìmàlà, ojú wẹ ní ìmàlà, àríyànjú. Yóò pọ̀ títà ìdẹ́dẹ̀ gbé dání. Ó láwọn tó ń sọ̀rọ̀ lẹ́yìn pé bó ṣe ń lọ rèé. Ọmọ ẹ lè fẹ́ jáde gómìnà lọ́la, wọ́n bí wọ́n níjọba tó ṣe báwo ló ṣe ṣe é. Ohun tó yẹ mí, Ìbàdàn ọmọ mi fẹ́ sọ lọ́rẹ́bù. Wọ́n wá wádìí mi. Mo dẹ̀ lẹ́jọ́ ọmọ ṣe é níbẹ̀ Adébísí. Ẹ̀sùn tí a ti ní lọ́nà tí ó tọ̀ tí náà dábì láńkọ́lù bá tó jẹun káwọn náà ó lè jẹun yó. Ọgbọ́n lágbà lágbà lọ́jọ́ kọjọ́ mi ń sá fún ma lù mórí dájú Àyìndé. Orí mọ́tò ó yá wọn. Tani ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé báyìí dúró de mọ́tò ọ̀run ló ń lọ. Ikú dọ̀sí, kálukú ló ń sọgbọ́n àti rọ́wọ́ mú. Àyìndé. Ohun tó ń jẹ́ ní diplomacy ẹ̀jẹ̀ dání, ọmọdé ẹ̀ máa bàgbà jẹ́. Ó yàgbà làgbà kọ́ ní lọ́ra o. Wọ́n mú tán, ìsábà náà, ọwọ́ ọmọdé ò bá pẹ̀pẹ̀ o, àgbàlagbà ò rán kèrèpè rárá. Kùkú mi kùkú lákèrè pèpè lóde lọ́jọ́kọjọ́, lọ́mọdé lágbà ẹgbà ẹ fi kọ́mọ̀ ò sí tí lórí àgbàdo. Àyìndé ojú ẹni màlà rí tó, ojú ẹni màlà rí yọnu. Orin tí mo kọ lọ́sọ̀dì lọ́sàn-án yìí. Àwọn tó jẹ́ èèyàn Àyìndé, àìmọye ló ń pè mí. Àwọn tó mọ̀ nípa dé yìí nípa náírà wọ́n ń pè mí. Mo dẹ̀ ń fún wọn ọ̀rùn lẹ́sìn. Àyìndé ò kọ́ mi débi sí kí wọ́n bẹ́ẹ̀ ni mọ́mọ́. Wọn ò búkú dẹ ẹ lẹ́sìn. Wọn ò bú ségò. Ó tí mo mọ̀ ní mò ń sọ. Wọn ò lè ṣiṣẹ́ ń bí. Lẹ́yìn kí wọ́n kọrin kí n padà. Ìgbà tẹ́kọ̀ọ́ wù mí, tẹ̀ ń wù mí. Mo lọ alé sí Lẹ́kí, mo máa ń wá bẹ̀. Síbẹ̀, wọn ò lè fi lélẹ̀. Olóṣèlú ni mí. Èkó ò ní bàjẹ́. Àyìndé sí níyù mi, ìwọ la ní bá rí. Àyìndé Adémúsí níyù máa rojọ́. Ẹlòmíì ò ní gbẹ́jọ́. A kàn Sọ̀rọ̀ ni àwọn tí ó bá yé pé wọ́n jókòó, bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ nì. Wọ́n máa ń bẹ̀rù ọ̀gá. Ẹlẹ́mi àwọn àríwísí ìlú mi ò sà Àyìndé sípò kànáà wọ́n sókè. Mo fẹ́ sọ̀rọ̀ kan, òun tó sọ mí dèèyàn lẹ́nu 2011, 2010, à ń gbàgbé fàákàlà. Ẹnìkan ló máa ń gbowó fún mi, ẹni tó máa ń gbowó owó ṣóò, owó campaign fún mi táyé. Bí má ṣe campaign lẹ́nu, tó bá dọ̀la àbọ̀túnla kò ní tètè fún mi lówó. Ó wá níjọ́ kan, ó wà nílé àkàlà, àkàlà ń bọ̀. Ẹ mọ̀ pé ọmọ ọ̀ta tó bá jọmọ ọ̀ta, ó yìí máa wà lára ẹni bálà ó ṣe ń bọ̀. Ọ̀gá ọ̀ fún mi lọ́wọ́ mi ní wá bí mọ́. Àkàlà gan ò pè tàlẹ́ lẹ́yìn, mo lè pọ́n ọ̀lẹ́ gbá mi létí torí ẹ̀ ló mo lè lórí rẹ̀. Ọ̀gá tó ń bọ̀, wọn fún mi lọ́wọ́ mi ní wá bí mọ́. Ó ní ẹgbẹ́ wá, kí ló fẹ́? Ẹ mo forúkọ bẹ́ẹ̀ ni ẹ láti 500,000 ẹ máa ń fún mi. Ó ní fẹ́ mi ní kọ́ 500,000. No, no, no. Ẹ olórí àǹtí Kẹ́mi, wọn máa wò mí lé ìyàwó gómìnà jọ ẹ Kẹ́mi Akálà. Ó ní ọ̀yá látẹ̀lé ọwọ́ kọ́rẹ́nsì ẹ̀yin ní kẹ́ máa sọ ọ́ fún ìdí tí tẹ̀sí kọ́gbọ́n ẹ̀ ayé Adédùbú ni abáńkà àbúfà Adédùbú. Wọ́n ń pè mí, ẹ̀gbọ́n kan jẹ́ Wálé Àríyá ló máa sọ ọ́ fún wa. So Adédùbú dẹ̀ máa ń lágbé ọ̀ sọ̀rọ̀, mo lẹ̀ sí ń ṣágbó gbà ẹ̀. Mo kàn fóun lẹ́yìn ilé Adédùbú ní wá bí wọ́n ẹ wá bí bàbá Adédùbú wá mi wá nílé ìkan mo máa ń pull crowd Ìbàdàn. Bàbá Adédùbú wá mi wá nílé pé ẹ bọ̀dá táyé àríyìn. Mo ní olórin wa sọ́ọ̀nì, olórin wa àríyìn. Bàbá wá mi wálé 6:30. Mò ń sọ bàbá, mo ní bàbá mi ìwà sílé yín mọ́, owó tẹ̀ ń fún mi kò dọ́wọ́ mi. Ìjọ ẹ̀ mo ti kọ́gbọ́n yẹn, àìjọ ẹ̀ mo lò fàkàlà láti ìjọ ẹ̀ oní mo kọ́kọ́ fi ṣe oríire lákọ̀ọ́kọ́. Àkàlà nìkan sanwó 33 local government fún mi, which is 99 million. Nígbà yẹn. Nígbà yẹn ó dàbí àná báyìí Túnde, ó dàbí àná. 2011 ni mo gbọ́, 2015 owó yẹn wọn ò lè sùn. Ó ṣe tó àwọn tèmi 99 million dó àwọn tó gbà ń bẹ̀ gbà ń bẹ̀ ọ́ gbà ń bẹ̀, ṣùgbọ́n at least òyìn níbi 60 lọ́wọ́ kọ̀ wò pé láyé gbà yẹn síbẹ̀ mi rẹ̀ gáwú mi rẹ̀ gápá. Ẹ máa sọ̀rọ̀ fáyìndé, ẹ má sọ̀rọ̀ ẹ̀yìn. Bẹ́ẹ̀ bá ti ráyìndé Musiliu mi ẹ̀nà wọn ọ̀gá báyìí báyìí ẹni ọlọ́run ní Àyìndé Musiliu ó ní sọ́kú. Mo ti gàràfà 22 kó bàjẹ́ sí bá parọ́. Àyìndé, mo ní jọ́ ẹ mò ń bọ̀ wá kí ẹ̀gbọ́n tó lọ́ ọmọ sọ fún mi onígbọ́n ẹ̀ sí kò sí pé o fẹ́ wá búyàn. Mo ní mo bọ̀ wá sí ilé. No, kò sí bí aláàárín wa o, kò sí. Mo fi ijọ́ tó máa kò mí àbá ṣé mo parọ́ aláyé, ṣùgbọ́n orí ti wá nìbàdàn. Tẹ bá ń dìtẹ̀, ó máa mówó fèmí ni. Ìwọ tó bá gbọ́ pé mo kọ níbẹ̀, tó bá gbọ́ táyé inú àti ẹ̀kọ́kọ́ dùn pé ah, ọ̀bọ yẹn ti lè bà. Èmi ò dẹ mi ò mú wọn ẹ̀ bá máa pè mí eré Ìbàdàn yìí tí ì ṣe tán. Bóyá máa ṣeré lọ́la tó fi máa di January 17 ní ti wọlé. So nǹkan tí mo rí ni mò ń sọ, nǹkan tó ní ọmọ sọ fún mi ni mò ń sọ. Ṣé mo kíkú dẹ lẹ́tì bẹ́ẹ̀? Torí dandan bá máa sọ pé táyọ̀ ṣe báyìí, ẹ̀gbọ́n wa ń jòkó, ìyàwó wọn ni mo kì. Ṣùgbọ́n nǹkan tó ń bẹ ẹ̀mí lẹ́yìn tá a sọ ni pé nínú òfin ìyẹn ló dá controversy sílẹ̀. Àyìndé Musiliu òkú ọgbọ́n òkú èrò. Àyìndé Musiliu mi òkú mímọ̀ ṣe, òkú ọmọ ṣe, ooo nìsanku. Olúwa ọmọ ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà ló ń kù yìí o.
Mo sọ yìí mo dúró máa bọ̀ ní ẹ̀sùn. Olóòótọ́ kí màá ní lẹ́ni. Tìbálákà tìbálákà tìbólókó tìbólókó kíní bolo kejì bolo pàmbolo kíkókù ẹ̀jẹ̀ kágbádé. Fàlàdé o, Àyìndé kágbó èfólóye tó tọ́. Ẹ lọ pé ìsáájà méjì ẹ̀fìyọ́ sàkà eléré. Alámọ̀dé tó. Adébísí òrìṣà gbogbo eléré mọ́tẹ́. Tani ò mọ̀ pé Mùsùlùmí sálọ̀gà gbogbo national tó pátápátá. Ọba àkìsọ́yà, ọba àkìsọ́yà, Àyìndé làgbáyé mú. Pàtẹ́wọ́ fọmọ olóòkè. Kò kí mi, ó fẹ́ jọ́ mi sùn.
Sọ̀rọ̀ sókè. Sanyẹ̀rì tó dó sókè.
Kí ló fẹ́ kí mi fún? Sọ́wọ́n tó bá pé tó bá rojú ayé, ó máa pọ́n mi lé tí ń bá lọ́nà, ètò máa mú mi mú ọmọ àṣeyẹ máa kí mi jẹ.
Sanyẹ̀rì báwo tí wọ́n jọ. Ṣẹ̀mọ́lá báwo tí wọ́n jọ.
Máa ojú wọn ìlú,
Báwo tí wọ́n jọ.
máa ojú wọn jọ wọn,
Báwo tí wọ́n jọ.
máa ojú wọn jọ,
Báwo tí wọ́n jọ.
máa má kí mi jọ wọn.
Báwo tí wọ́n jọ.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí bá jẹ́ máa so lórí tó tó wà nínú ẹ̀rọ máa jẹyà. Ẹ̀yin tó bá ń bẹ lẹ́yìn wọn o, ẹ̀wọ̀n kan ṣe Àyìndé òde jábọ̀, ẹ̀wọ̀n kan ṣe tó rà lójú àmọ̀ràn ọba sí. Tá a bá ṣe é tó kò ní jábọ̀. Ikú dẹ̀rẹ̀ sí ìkònídé rẹ̀ yìí. Àwọn bá ń tẹ̀lé wọn èsì kò ní ká rọra ṣe. Ó jọ yé wọn. Ó jọ yé wọn. Ẹ wá àwọn olóṣèlú tó bá ń jà. Àábú Ajímọ̀bí títí títí. Òye ní mo kọrin kó tó kú òní bẹ́ẹ̀ o. Lẹ́yìn bàtà wọn lé tán, mo pàdé Ajímọ̀bí títì. Ayéfẹ́lẹ́ ló ń ṣeré mi ọmọ. Ajímọ̀bí ṣe ìwọ ọmọ lórí náà kọ̀ ẹ̀. Ìwọ ló jà gbádùn àbí? Ìwọ ló jà gbádùn. Ó sá ti lé wa báyìí, ó ti lé wa. Ó ní àgbo ibẹ̀ sá. Ó ti tán. Ajímọ̀bí àti Ṣèyí wọ́n jọ jẹun pọ̀. Àwọn méjèèjì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ìjọ máa ṣe èsì fún wọn. Ó tó bá mi láàrin wọn la máa yanjú ẹ̀. Àyìndé ti mètò. Ẹ̀yẹ folú ọmọ sílẹ̀ fún wọn. Àyìndé parí ẹ̀ máa sùn. Alẹ́músílẹ̀ yìí òun máa ṣe bó ṣe ń ṣe lọ. Ọlọ́run àti òun sì yan ìlú. Ikú bẹ̀rẹ̀ sí gangan. Ẹ̀yin ọ̀rọ̀ yìí kò débi sí o. Ikú bẹ̀rẹ̀ sí ẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan kan. Ẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan kan jáde o. Ọ̀rọ̀ yìí náà fẹ́ gbọ́. Ọ̀rọ̀ yìí náà fẹ́ gbọ́. Ikú bẹ̀rẹ̀ sí ọ̀. Ọ̀rọ̀ yìí náà fẹ́ gbọ́ báyìí. Ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan jáde. Ikú bẹ̀rẹ̀ sí ìgbọ́dọ̀ lọ. Ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan jáde. Ikú bẹ̀rẹ̀ sí sílò. Ẹni ọ̀nà bàbá láì débi sí. Oní ẹ̀ kò tún bínú mọ́. Ó gbọ́dọ̀ bínú wọ́n. Súlẹ̀ mọ́ ọ̀nà kúrẹ́ ti náà. Àwọn ìyá bàbá mọ́ ti ń jẹ́ sílẹ̀ wọ́n. Ikú tó yẹ ti ìyá sílẹ̀ mọ́nà. Ọ̀rọ̀ tó ń bá nílẹ̀ ìyá àgbọ̀dẹ̀ báyìí sún ó. Òwe ṣe náà yára kò ṣe náà ṣọ́ra. Ẹgbẹ́ náà máa sì ní ìbò ló máa dé kò. Àyìndé gbogbo bó ṣe ń ṣe mo sì rí ìhun yẹn Àyìndé. Bó ṣe tí ó ti kú lẹ́lẹ́sìn, ìwọ ló mọ tó rí. Kò yẹ sọ fún mi, ó lẹ́ni tó wà ní àwọn ibà sí. Àti pé pàṣẹ akágbèsì. Òní nọ́mbà tí o. Ó lọ fẹ́ mọ́ sábù ya. Wọ́n láwọn òbínú bàbá àjẹ́ ìgbòho débi sí. Wọ́n là ń dorí Mùsùlùmí.
Ẹni tó lè sọ olórí Èkó ò ní sọ̀rọ̀ báyìí. Èmi ò gbé Èkó, Ìbàdàn mo gbé. Ẹ̀ máa fà. Ìgbà táwọn ọmọ mi mo yọ̀ dé kò ní padà lọ́la. Wọ́n tún padà lọ́la. Ọlọ́run mọ́ mi pọ̀lé. Ọmọ Ìbàdàn tó wà ní ọ̀nàwọ́. Ó yá òwú kí wọ́n jọ láì fún mi lówó. Wọ́n lé sí mọ́ ní sí ẹ̀fọ́rẹ́ ẹ̀dàmú ẹ̀dẹ̀ ní àkóbá nígbàdàn mo wà ọ́. Bàbá tí ń bọ̀, àbúkọ bí mọ̀, ó pẹ̀lú bàbá mi, bóyá mi ṣe sóore, ọ̀rẹ́ tí yóò sì ṣe mú. Ọmọ Èkó ní Ìbàdàn, Ọ̀yọ́ Èkó, Ìlọrin lẹ́kọ̀ọ́, Ìbàdàn lẹ́kọ̀ọ́, máa wálé dáadáa, ọ̀rẹ́ bèrè rẹ̀ ò gbogbo yíyá ọjà, ẹ máa mú, ó kọ̀ ya fọ́tò, èdè Ìbàdàn lásán. Ọmọ jẹ, ọmọ mu, ó kọ̀ ya fọ́tò, èdè Ìbàdàn lásán. Bébí sí ọmọ jẹ, ọmọ mu, ó kọ̀ ya fọ́tò, èdè Ìbàdàn lásán. Àsùn wọn kóra wọn jọ lọ́rọ̀ bàbà. Ìfọkànlélẹ́ àwọn kóra wọn jọ púpọ̀ púpọ̀. Olúwa ò fẹ́ mímí fún wọn. Wọ́n kóra wọn jọ lọ́nà tó pọ̀. Ọlọ́run sán àrà wọn dẹ̀ túká. Ará ilé ó wà ń bẹ̀. Gbogbo wọn náà fẹ̀jẹ̀ wọn lọ́kọ̀ọ̀kan. Nítorí mo ní bàbá wọn tí ó gbàgbẹ́. Òun lábíyamọ tó tó gbani. Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde.
Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀.
Ọ̀rẹ́ sí Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe dánú. Wọ́n sì èmi lórí ọ̀fẹ́. Ó yẹ kó fún bàbá. Gbogbo ọ̀rọ̀ rẹ ní pé wọ́n ṣe mí. Ọ̀rọ̀ rẹ ní pé wọ́n ṣe mí. Ṣùgbọ́n wọn ò lè rí mi gbèsè. Ọ̀rọ̀ rẹ tún ní pé wọ́n á pẹ́ mu. Ṣùgbọ́n wọn ò lè borí mi. Wọ́n gbé àwọn jọ lọ́nà tó sà. Wọ́n pọ̀ jìnnìjìnnì lẹ́ẹ̀méje. Ọ̀rọ̀ tó ń bẹ̀ ní ilẹ̀ ìyọmọ ṣe é bínú. Ẹ má gbàgbé ní bàbá sí o. Nítorí wọn mọ̀ ọ́nù. Ibi tá a bá fẹ́ tò sí lórí sí, ẹ tò síbẹ̀, ẹ má sọ̀rọ̀ lẹ́yìn. Ẹni sì ti mú sí ìhù dáadáa, ẹni sì ṣiṣẹ́ lò, ẹni sì sí kú dẹ́rẹ́ sí láàrin wọn. Bàbá ṣe kò ẹni dáadáa ní sí. Bá gbowó, bá gbowó, bá gbowó, ẹ sáré. Ẹ gbowó lọ́wọ́. Ẹ sáré. Bá gbowó, bá gbowó. Èmi ọ̀gá ọmọ mi, ẹ̀sà ìwà jẹun. Lẹ́wọ̀n mi sí mi lẹ́yìn, owó òkúta lọ sí o. Owó òkúta lọ sí o. Ẹ bẹ̀ kú lálẹ́ yìí. Ìsìn gbowó tọwọ́ tọwọ́. Ẹ jẹ́ owó lẹ́wọ̀n mi sí mi lẹ́yìn, ẹ̀yin ṣòṣèlú.
Àjọtẹ̀lá kálá ní wàá so. Mo ṣe máa ṣe á. Bó ṣe wà nínú constitution ni mo ń sọ ẹ́. Mo ń ṣòṣèlú o. Mo tí mo gbọ́ lẹ́nu sí ìrìn Àyìndé ni mo sọ. Ẹ jẹ́wọ́ mi, ó tó lórí máa ń jẹ lẹ́nu lọ́wọ́. Èèyàn kan máa fẹ́ yán sí ẹ̀. Peter bá ṣe é lò ọ̀bàlògbò mi máa ń kì í. Olórin tó bá parọ́ fún yín, ìyẹn ló kù o. Ó ta máa ń jẹ lámọ̀. Ṣùgbọ́n ó máa ní personal person tó jẹ́ tiẹ̀. Àyìndé ló máa ń pè mí wá sẹ́kọ̀ọ́ lójoojúmọ́. Àyìndé ni àwọn ìyàwó Àyìndé ọmọ bẹ̀rẹ̀ bí wọ́n ní táyé mi o. Gbogbo rẹ́kọ̀ọ́ tí mo ń ṣe tí wọ́n ṣe rẹ́kọ̀ọ́ àbẹ́ni tó fẹ́ 1 million. Ọjọ́ mẹ́rin ẹ̀ ó ló yà mí mẹ́ta, ó lọ́ bọ́ìsì mi mẹ́ta, owó tí wọ́n dé àbọ̀ MC. Ojú mímú mọ́tò mi lọ yá ilé ọ̀dà mùsùlùmí náà ni. Ṣùgbọ́n wọn ò ní tẹ̀tọ̀ bá ṣe kó máa sùn, wọn ò ní ṣe kú tẹ́lẹ̀tì. Mo tí wọ́n ò jẹ mọ̀ bá ọ̀tá ẹ̀. Mo wá fẹ́ kí bí mo ṣe kí Musiliu láti rẹ̀ máa kọ́ tẹ̀fẹ́ àbí márùn-ún ọ̀. Àbí márùn-ún àbí mẹ́rin. Nígbàdàn ọ̀dájọ́ tó bá yùsùn. Màá sọ lójú Musiliu pé ọ̀rọ̀ ẹ̀yìn ni ọ̀rọ̀ ẹ̀yìn tó sọ lẹ́yìn Musiliu. Bí lọ́dọ̀ mo máa sọ fáyé ó mọ̀ pé mo rìn bọ́ọ̀dù ẹ bí lọ́dọ̀. Ó ní kí ó ní kàkà kí n máa bọ́ sọ́nù ọmọ bó ṣe é wáì. Ọmọ èèwọ̀ tí ó bá mi fẹ́ ṣe ó ṣọ́ọ̀bù kò ní rẹ́jẹ òwe jẹ wà láyìíká ìlú lérò mi. MC Musiliu wo ti di jáyà ìbẹ̀rù nìyẹn ẹ̀rù lọ́tọ́wà àìlò ìwọ ló ní bí ọmọ ọ̀la àwọn ọmọ. Ìyàbá ń bẹ nílẹ̀ yìí tí ó bá mi ti yẹ ṣe ẹni. Ó ṣọ́ọ̀bù kò ní rẹ́jẹ òwe jẹ wà láyìíká ìlú lérò mi oṣooṣù. Ó ní nọ́mbà 2 oṣù kan láìpẹ́. Ṣébù tó máa wọ́n ṣe Musiliu olórí tó bá ṣe rí ẹ̀kọ́ yọjú. Òní alájà sí ìrántí lọ àwọn bí. Àmà ìdòdòdò ọmọ àwọn bí. Musiliu ní kò yẹ kó lọ àwọn bí. Nígbà tó wọ́n ń pàṣẹ ètò àwọn bí. Olùmọ̀ ó yẹ kó lè dúró díẹ̀ sí àwọn bí. MC ló tó pépè àwọn bí. Ó tún bá bọ́lẹ̀ jẹ̀sí. Yàrá mọ́ tó bá mọ́tò fún ẹ̀sìn àwọn bí. Àlájá sí ìrántí àwọn bí. Ọ̀dà ìlú tó jẹ́ ìlú ọmọ. MC sọ pé kò yẹ kó lọ. Ìyàrá ó yẹ kó lè dúró díẹ̀ sí i. Àyìndé ìgboro ti ká ṣe lẹ́nu. Ìgboro ti ká ṣe súnmọ́. Ẹ̀yà bàbá gbogbo ẹni tó bínú sí. Ẹ̀gbà bẹ́ẹ̀ Olúwa ló fi rán ẹ. Ẹ̀gbà bẹ́ẹ̀ gbogbo ẹni tó ń gba bá sí. Ẹ̀gbà. Ó yá MC Musiliu ó ṣe àwọn Àyìndé ọmọ kí sọ́yà. Abábíkẹ́ Àyìndé Musiliu ọmọ Àbísọ̀rọ̀ bàbá ìbejì ọmọ alájà gbogbo alájì ó ti ní ní lọ́kàn balẹ̀ wípé ó ti máa fòyà àràbọ̀ ọdún tó pọ̀ lọ́nà lájọ́ lágùn ní ìlú. Àyìndé ọmọ Akínsọ́yà MC Musiliu. Abábíkẹ́ Àyìndé Musiliu ọmọ Akínsọ́yà Tó kí má fòyà, àràbọ̀ ọdún tó bọ̀ lọ́nà, àjọba tó ní ìlú. Àjọba tó àìkú, àjọba tó ní ìlú. Ẹ àjọba tó ẹ̀wẹ̀. Ẹ̀rọ bẹ́ẹ̀ jẹ́ má dòdò ló fún wa o. Fún wa o. Ẹ̀rọ bẹ́ẹ̀ jẹ́ má dòdò ló wa. Ìjọba ẹ̀yin bá fẹ́ ya, ẹ bá sọmọ, ẹ bá ti kọ́lé, ẹ bá ṣe dáadáa, ayé ẹ má bàbẹ̀ jẹ́. Ẹ̀rọ tẹ ní mọ́lẹ̀ ìhà rẹ̀. Ẹ̀rọ ẹ̀fẹ́ bọ́jà, ẹ má tètè òru fún wa. Mo ti kọ mẹ́rin o, mo máa mú nọ́mbà 5 kí n tó mú nọ́mbà 6. Mo máa mú nọ́mbà 5 kí n tó mú nọ́mbà 6. Àwọn tí ó ti gbọ́ táyé ń gbà ẹ̀ o, wọ́n lè má mọ̀ yìí. Àìlè, ó ti ń gbórí ní ọjọ́ tí pẹ́ kúrẹ́ǹsì. Wọ́n máa fẹ́ alẹ́ mùsùlùmí àìlè. MC làkùkọ gàgà tí kò sí ìlú Èkó lójúmọ́ lójúmọ́. Òríjìnà ọmọ Òṣòdì tó lálẹ́ wù. Òríjìnà ọmọ Àwórì tó lálẹ́ wù lóṣòdì ìṣọ̀rọ̀. MC máma dá olóhùn tó bá ní o máma sọ̀rọ̀ máma wo bẹ̀ táwọn máa fún ìní owó. Àyìnbó Musili rí ya. Àyìnbó níjọ́ àti ìmọ̀ tuntun lóòrùn ọ̀tá wọn. Ọmọ fẹ́ràn ọ̀rá kòrò wọn lọ́mọ ń jáde. Ikú tẹ̀sí ebi pọ̀ ọmọ rẹ̀ nìkan. Ìyá ń jọ ọmọ ọmọ rẹ̀ èèyàn. Àyìnbó ọmọ rẹ̀ ní fóònù nítọ́rọ́. Olú ọmọ ọmọ rẹ̀ ní fóònù sísì. Ó forí olè sórí olórí. Ó forí olè sórí olórí mọ́. Ó wá ní sẹ́yìn ẹ̀ wá ń bínú. Ẹgbẹ́gun dìde ẹgbẹ́ tẹ́kalẹ̀. Ẹni kí Mùsùlùmí kò wọ́n jáde. Àyìnbó ọmọ fẹ́nu bàrà wọ̀ ẹ jẹ́ o. Olú ọmọ ọmọ fẹ́nu bàrà wọ̀ ẹ jẹ́ o. Bẹ́ẹ̀ rántí ọjọ́ òkúlẹ̀. Kò sáré lọ́gbà ọjọ́ òkú láyé. Ayé gbogbo ayé. Àyìnbó kò má lóye wọn. Tí Mùsùlùmí tí wọ́n mú ẹ̀ wá wí. Wíwí ní bẹ̀rù ìdílé ààrẹ máa sọ. Sísọ ní tẹ̀lé nínú omi kò sọ́lọ́dẹ. Sí ìbọn àlùjọ́nú. Ẹ bá mọ̀ rí wá àwọn ẹni mo fẹ́ sọ̀rọ̀ sáwọn tí ò fẹ́ bá ẹ ṣe. Kò má lóye wọn. Tí Mùsùlùmí tí wọ́n mú ẹ̀ wá wí. Wíwí ní bẹ̀rù ìdílé ààrẹ máa sọ. Sísọ ní tẹ̀lé nínú omi kò sọ́lọ́dẹ wà ìlú. Ẹ bá mọ̀ rí wá o. Mo fẹ́ sọ̀rọ̀ sáwọn tí ò fẹ́ bá ẹ ṣe. Èyí àlọ́ bí àmà máa máa sí o. Ó sì ní ìhàn ìlú. Ààrẹ Mùsùlùmí.
Ọlọ́kùnrin kẹrẹ, ó di ilé oníṣègùn nítorí ọmọ sí àkọ́kọ́ ọmọ mi sùn sí. Ó ti tètè iná ọmọ sábì sọ́yà. Àyíká olè wọ́n ti ní ìgbòdo. Àlọ́kọ́lọ́ wọ́n ti ní ìkọlọ. Oníkúrú kẹrẹ, ó di ilé aláwọ̀. Ọlọ́kùnrin kẹrẹ, ó di ilé oníṣègùn nítorí ọmọ sí àkọ́kọ́ ọmọ mi sùn sí. Àgbẹ̀ ọmọ bá jẹ́ ọmọ kó má jẹ́ rọ́ọ̀sì. Ẹ̀kọ́ tó lò ó bẹ̀rẹ̀ ló tó ṣe jẹun. Ìrọ̀sà àti òrùlé. Ìrọ̀sà àti òrùlé. Àwọn kan ilé adé ìyáwó sí ìwò.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán ti.